Funfun, àwo any colour, èyàn ó bu iyọ̀ sí i, èyàn ó wá gbé sórí orókún ẹni yẹn. Èyàn ó wá mú obì àbàtà, èyàn ó fi síbẹ̀.
Olójú mélòó?
Olójú mẹ́rin.
Mẹ́rin.
Èyàn ó wá mú ọtí, èyàn ó gbé ti ẹni yẹn báyìí. Óyá, ẹ mú obì. Óyá, orí mi, ẹ pasẹ̀ pọ̀ ni. Orí mi ẹlẹ́dàá mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Mo wá bọ́ lónìí.
Mo wá bọ́ lónìí.
Mo ní obì olójú mẹ́rin.
Mo ní obì olójú mẹ́rin.
Mo fi wá bọ́.
Mo fi wá bọ́.
Orí mi ẹlẹ́dàá mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Kó o pèsè owó.
Kó o pèsè owó.
Kó o pèsè ọlà.
Kó o pèsè ọlà.
Kó jẹ́ n rí bá ti ṣe.
Kó jẹ́ kí n rí bá ti ṣe.
Kó jẹ́ n rọ́nà Kó jẹ́ n rí jẹ.
Kó jẹ́ kí n rọ́nà gbégbá. Kó jẹ́ kí n rí jẹ.
Kó jẹ́ n rí mu.
Kó jẹ́ kí n rí mu.
Kó jẹ́ n rí ná.
Kó jẹ́ n rí ná.
Obì níbi kú.
Obì níbi kú.
Obì níbi àrùn.
Obì níbi àrùn.
Orí mi ẹlẹ́dàá mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Kó bí kú dànù.
Kó bí kú dànù lórí mi.
Kó bí àrùn dànù.
Kó bí àrùn dànù lórí mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Kó o pèsè owó.
Kó pèsè owó.
Kó o pèsè ọlà.
Kó pèsè ọlà.
Mo wá fobì bọ́rí.
Mo wá fobì bọ́rí lónìí o.
Mo ní ẹja àjàbọ́.
Mo ní ẹja àjàbọ́.
Mo ní ọtí.
Mo ní ọtí.
Mo ní iyọ̀.
Mo ní iyọ̀.
Mo wá bọrí mi.
Mo wá bọrí mi.
Mo wá bọ ẹlẹ́dàá Orí mi kó gbè mí.
Mo wá bọ ẹlẹ́dàá mi. Orí mi kó gbè mí.
Ẹlẹ́dàá mi kó Kó gbè mí fówó.
Ẹlẹ́dàá mi kó gbè mí. Kó gbè mí fówó.
Ẹ ṣàdúrà gbogbo tẹ́ ẹ bá ti fẹ́.
Orí mi. Mo wá bọ́ lónìí o.
Ẹ sì gbọ́ tí kalẹ̀. Obì náà lẹ́ẹ̀ máa fi ṣàdúrà lọ.
Obì níbi ikú, obì níbi àrùn, kó bí ikú, kó bí àrùn ayé mi dànù, kọ́nà là fún mi. Eré bá ti ṣe, ìrọ́nà gbégbà. Wọn lọ́kàn.
Àṣẹ o.
Kí máa rí jẹ, kí máa rí mu, kí máa rí ná, kí máa rí lò.
Àṣẹ o.
Kọ́nà máa là fún mi.
Àṣẹ o.
Kí má ṣe wọṣọ òtútù, kí má ṣe daṣọ òtútù bora nígbà ooru o.
Àṣẹ o.
Ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o.
Ẹ pa obì.
Kí n pa obì yẹn.
Bẹ́ẹ̀ni.
So tá bá ti pa obì yẹn.
Fúnra yín lẹ́ wàá dà á.
Ok. Tí mẹ́rin ló gbọ́dọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni. Ó yá, orí mi ẹlẹ́dàá.
Mo gbọ́dọ̀ dà. Orí mi ẹlẹ́dàá mi.
Mo bọ́ lónìí.
Mo bọ́ lénìí o.
Ọ̀lànà fún mi.
Kó lànà fún mi.
Ọjọ́ rí jẹ, ọjọ́ rí Ó yẹ dá.
Kó jẹ́ kí n rí jẹ, kí n rí mu.
Ìjì mo gbè.
Ìjì mo gbè mi ò gbẹ nìkan. Ṣé n kó lè kó ń bẹ̀?
Ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan mọ́. Orí mi ẹlẹ́dàá Ó yá,
Orí mi ẹlẹ́dàá mi. Bá ń pọ́ ọmọ rẹ yẹn o. Ire ni fún mi o. Kọ́nà là fún mi o.
Ìjì ẹ tún kó. Àlàáfíà. Ó ní àlàáfíà ti dára yín. Ó ní kẹ́ ẹ mọ́kàn balẹ̀. Ó ní ire ni fún yín. Ìgì tán ó ti yàn báyìí.
Òkè tán, òkè ó ti yàn bẹ́yẹn.
Ìgì tán ni.
Ìgì tán.
Tí ìkan bá ti dojú délẹ̀, mẹ́ta bọ̀lọ̀ sí jókè.
Mẹ́ta gbọ́dọ̀
Ó ti jẹ́ kó yé yín pé àdúrà tẹ́ ẹ ṣe, àdúrà náà ti gbà.
Ó ti gbà.
Ó yẹ kó gbogbo ẹ̀ papọ̀. Ẹ ní ẹ̀rin ọ̀tún, ẹ̀rin òsì.
Ẹ̀rin ọ̀tún, ẹ̀rin òsì.
Mo papọ̀.
Mo papọ̀, ó dẹ̀ jọ, ó dẹ̀ jọ. Ire ni fún mi kọ́lá ọmọdé láwùn.
Ẹ mú ilé tó dojú dé. Ó yẹ yọ àárín ẹ̀.
Ìṣẹ́jú obì nìyẹn.
Ìṣẹ́jú ẹ̀. Orí mi ẹlẹ́dàá.
Orí mi ẹlẹ́dàá mi.
Obì tí mo fi bọ́ Kọ́ bí kú dànù.
Obì tí mo fi bọ́ rèé. Kó bí kú.
Kọ́ bí àrùn Ẹ fọkàn yọ̀.
Kó ba ẹ̀sán dànù, kó bí àrùn dànù
Iyọ̀ lọmọ aráyé ń yọ̀ fún Ẹ máa yọ̀ fún mi.
Iyọ̀ lọmọ aráyé yọ̀ fún yọ̀. Ẹ máa yọ̀ fún mi kọ́lá wọlé. Kí ló bá ti ṣe.
Kí n rọ́nà gbogbo.
Kí n rọ́nà gbogbo àwọn.
Ẹ fọkàn ọtí.
Ọtí.
Ọtí rè.
Ọtí rè.
Ọtí kìí tí.
Ọtí kìí tí.
Ọtí kìí tẹ́.
Ọtí kìí tẹ́.
Orí mi ẹlẹ́dàá.
Orí mi ẹlẹ́dàá mi.
Má jẹ́ n tí.
Má jẹ́ n tí.
Má jẹ́ n tẹ́ o.
Má jẹ́ n tẹ́ o.
Ẹ fi yọ̀. Ẹ fi kan, ẹ fóbi, ẹ fi kan yọ̀.
Kí n fóbi yẹn kí n fi kan yọ̀.
Obì, obì. Ẹ fi kó iyọ̀.
Mo ti fi kó.
Orí mi ẹlẹ́dàá mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Mo wá bọ orí lónìí.
Mo wá bọ orí lónìí.
Kó pèsè ó fún mi.
Kó pèsè ọlá fún mi.
Kó jẹ́ n rí bá ti ṣe.
Kó jẹ́ n rí bá ti ṣe.
Kó jẹ́ n rọ́nà gbogbo.
Kó jẹ́ n rọ́nà gbogbo.
Ọ̀yá, ẹ jẹ́. Lọ pé àyíṣà wá.
Ìṣẹ́jú obì kọ́ wà lórí mi.
Akọ́dá ayé bá ṣẹ̀dá ayé bá. Ìbà lọ́wọ́ ògbórólé ayé bá lọ́wọ́ Elédùmarè. Ìbà lọ́wọ́ Àjàgùnmọ̀lẹ̀ olúwo òde ọ̀run. Akọ́láwọlé ọmọ ọbọ̀rí rẹ lónìí. Orí rẹ ó gbé ọ. Wàá rí bá ti ṣe. Wàá rọ́nà gbégbà. Wàá rí jẹ. Wàá rí mu. Wàá rí ná. Wàá rí lò. Ọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Ayé ò mọ̀ fún iyọ̀, wọ́n mọ̀ fi wọ iyọ̀. Iyọ̀ ló nìkan iyọ̀ fún ọ. Ọmọdé nìkan iyọ̀ fún ọ. Àgbà nìkan iyọ̀ fún ọ. Ọ̀nà wàá sí. Ọ̀nà là fún ọ. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Lọ́lá Ifá, lọ́lá olókun àsọ̀dayọ̀, ọ̀nà yóò mọ̀ sí o. Ẹ̀ ní rí jù Ògúnládé, Ògúnládé ò ní fẹ̀jẹ̀ yín wẹ̀.
Ọ̀rọ̀ tó sọ tó yà mí lẹ́nu ni pé kò sígbà tí mo lè fẹ́ wá bọ̀ rí òtí lálàrí.
Akọ́láwọlé.
Àmín. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o.
Ó ti tán báyìí.
Ọmọ mi.
A wá mú ẹja àjàbọ̀ yìí.
Máa lọ́ntì ẹ. Máa lọ́ntì ọmọ mi. Tíṣẹ́ gan wà gan nu.
Ọ̀yá.
Orí mi, ẹlẹ́dàá mi.
Mo ní ẹja àjàbọ́.
Mo ní ẹja àjàbọ́.
Mo wá mú bọrí Mo wá mú bọ ṣẹ̀dá Kí n jàbọ́ lọ́wọ́ kí n jọ̀bá lọ́wọ́ àrùn.
Mo wá mú bọrí mi. Mo wá mú bọ ṣẹ̀dá mi. Kí n jàbọ́ lọ́wọ́ Kí n jàbọ́ lọ́wọ́ àìrùn.
Orí mi ẹlẹ́dàá mi.
Kí n jàbọ́ lọ́wọ́ àìsàn.
Kó pèsè owó fún mi.
Orí mi ẹlẹ́dàá mi kò pèsè owó fún mi.
Kó pèsè ọlà fún mi.
Kó pèsè ọlà fún mi.
Kó jẹ́ n rí jẹ.
Kó jẹ́ kí n rí jẹ.
Kó jẹ́ n rí mu.
Kó jẹ́ kí n rí mu.
Kó jẹ́ n rí ná.
Kó jẹ́ n rí ná.
Kó jẹ́ n rí lò.
Kó jẹ́ n rí lò.
Orí mi ẹlẹ́dàá mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Kó ṣàánú fún mi o.
Kó ṣàánú fún mi.
Má jẹ́ n kúkú òjijì.
Má jẹ́ n kíkú òjijì.
Má jẹ́ n rógun àìsàn.
Má jẹ́ n rógun àìsàn.
Má jẹ́ n rógun wàhálà.
Má jẹ́ n rógun wàhálà.
Má jẹ́ n rógun ìdààmú.
Má jẹ́ n rógun ìdààmú.
Orí mi ẹlẹ́dàá mi.
Orí mi ẹlẹ́dàá mi.
Mo lẹ́ja àjàbọ́ lónìí.
Mo mẹ́ja àjàbọ́ lónìí.
Mo fi bọrí mi.
Mo fi bọrí mi.
Mo fi bọ̀ ṣẹ̀dá mi.
Mo fi bọ̀ ṣẹ̀dá mi.
Kó ṣàánú fún mi o.
Kó ṣàánú fún mi.
Kó pèsè owó fún mi.
Kó pèsè owó fún mi.
Kó pèsè ọlà fún mi.
Kó pèsè ọlà fún mi.
Kó jẹ́ n rí jẹ.
Kó jẹ́ n rí Kó jẹ́ n rí mu.
Kó jẹ́ n rí mu. Yá, ẹ máa ṣàdúrà.
Orí mi ẹlẹ́dàá mi. Kí n rí jẹ, kí n rí mu, kí n rí ná, kí n rí lò. Kí n má ṣe rógun, kí n má ṣe rógun ẹjọ́, ogun ọ̀ràn. Kọ́nà máa là fún mi o. Kí n máa rí bá ti sí, kí n lọ ìlú èbó, kí n lọ ìlú ọba, kí n lọ ìlú òyìnbó o, kí èmi náà kí n gun plane, kí n máa lọ ìlú òyìnbó bí ẹni lọ Èkó ni o. Kọ́nà máa là fún mi, kí n máa rí ṣe o. Kí n máa rí jẹ, kó má ṣe tán lọ́wọ́ mi láéláé, kí n ṣàṣeyọrí o, kí n má ṣe ṣàṣetì rere o. Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ wàá gbé ẹja báyìí.
Okay.
Fúnra yín tẹ́ wá borí gangan gangan. Ẹ wàá gbìyànjú láti pa o.
Ok. Dúró dúró dúró. Ṣé n gbọ́ tí ìkó mẹ́?
Ẹ gbé ọtí kù mẹ́.
Obì nǹkan?
Ẹ fòbí bẹ̀.
Ee. Ok, o ti mú. Ah. Tí ọba ya wèrè lè dúkìní yìí o.
Ẹ wàá máa ṣàdúrà.
Èmi Kọ́láwọlé, ọ̀nà kan máa là fún mi o. Kí n máa rí jẹ, kí n máa rí mu, kí n má ti ṣàṣetò rere o. Kọ́nà máa là fún mi o. Kíṣẹ̀ mọ́ ṣe dojúrú o. Kíṣẹ̀ mọ́ ṣe dìṣẹ́ o. Kí n máa lọ rí, kí n máa bọ̀ rí o. Kọ́nà mi kọjá síre o. Kí n lọ ìlú òyìnbó, kí n máa lọ ìlú òyìnbó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń lọ Èkó ni o. Kí n máa rí ṣe káláàánú máa wá mi rí ní gbogbo ọ̀nà. Rere máa jẹ́ tèmi o. Gbogbo kíbi tí bá ń lọ o. Gbogbo ogun ẹtì kókó lọ́nà mi o. Ọ̀nà mi kọ́ bẹ̀rẹ̀ sí máa.
Ẹ̀gbọ́n kò.
Kò gbọ́ kó mẹ́. Yóò fẹ́ gbéra o.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, kò lè gbéra. Ẹ filẹ̀, ẹ gbọ́wọ́. Orí yín ò ní burú.
Àṣẹ o.
Ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dè.
Àṣẹ o.
Ẹ̀rí bá ti ṣe.
Àṣẹ o.
Ẹ̀rọ náà gbégbá.
Àṣẹ o.
Ẹja àjàbọ́ tẹ́ fi bọrí nì.
Àṣẹ o.
Orí yín ó pèsè owó, yóò pèsè ọ̀là.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ rí iná, ẹ bẹ̀rẹ̀ sí ní lílò.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ wá gbé ọtí mu. Ẹ wá máa ta sí i, ẹ máa ṣàdúrà gbogbo.
Kọ́nà máa là fún mi o. Ọ̀nà rere kó máa là fún mi. Iṣẹ́ mi kó máa tẹ̀síwájú. Kí má ṣe rógun, kí má ṣe rógun ẹjọ́ o. Kí má ṣe rógun ọ̀ràn. Kí má máa ṣe o. Kí má lọ rí, kí má bọ̀ rí. Orí mi má ṣe takò mí o. Ẹlẹ́dàá mi má ṣe gbàbọ̀dé o. Kí má ṣe rógun o. Gbogbo ẹni tó bá ń gbógun tì mí kógun máa dé bá.
Àṣẹ o.
Níbikíbi tó bá wà, bá jẹ́ ní ilẹ̀ yìí, bá jẹ́ lókè òkun ni, ẹni tí bá ń gbógun tèmi Kọ́láwọlé kíbi máa dé bá o.
Àṣẹ o.
Gbogbo ẹni tó bá ti ń sọ̀rọ̀ mi níbi kíbi máa padà sọ́dọ̀ rẹ̀.
Àṣẹ.
Kọ́nà máa là fún mi.
Àṣẹ o.
Gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ mi ní ire kíre máa jẹ́ tiẹ̀ o.
Àṣẹ o.
Gbogbo nǹkan tó ti dí lọ́nà mi, ire tó ti dí kọ́nà bẹ̀rẹ̀ sí máa làlá tó ní lọ́wọ́.
Àṣẹ o.
Mo fẹ́ já àjàbọ̀ rí, wá já àjàbọ̀, mo fi bọ orí mi lónìí. Kórìí mi máa sọ, kọ́ máa sún mi bá rí o.
Àṣẹ o.
Kí n lọ ìlú òyìnbó.
Àṣẹ.
Ibẹ̀ tí ń lọ Èkó ni.
Àṣẹ o.
Kí n máa lọ, kí n máa bọ̀, kó má ṣe tán lọ́wọ́ mi láéláé.
Àṣẹ o.
Kí n dàgbà, kí n dògbó.
Àṣẹ o.
Kẹ́mi mi ó gùn.
Àṣẹ o.
Kẹ́mi mi ó gùn.
Àṣẹ.
Kí n máa bímọ lé mọ sáá.
Àṣẹ o.
Kí n soríire o.
Àṣẹ o.
Kí n má ṣe dèrò ẹ̀yìn o.
Àṣẹ o. Ẹ máa fọwọ́ kan tí ẹ máa fi sórí yín.
Kí n máa rí ṣe o. Kí n máa rí ná, kí n máa rí lò. Kórìí mi má ṣe gbàbọ̀dé o. Kórìí mi má ṣe dàrú. Mo fẹ́ já àjàbọ̀ rí, ẹja àjàbọ̀ mo fi bọrí mi lónìí. Kí n bọ́ lọ́wọ́ ikú, kí n bọ́ lọ́wọ́ àrùn, kí n bọ́ lọ́wọ́ àìsàn, kí n bọ́ lọ́wọ́ ikú òjijì o, kí n bọ́ lọ́wọ́ ogun ásídẹ́ǹtì, kí n máa máa ṣe o, kọ́nà máa là fún mi. Bá a ṣe bọrí yìí sìn, ṣá lè bá èèyàn bọrí kéèyàn wà nílùú òyìnbó?
Wọn ò lè bá èèyàn bọrí o.
Kí ló dé?
Ìdí ẹ̀ ni pé orí tẹ́ ẹ fẹ́ bọ, ẹni yẹn bọ̀ lọ wà lọ́dọ̀ yín. Sẹ́ni tí ò sí lọ́dọ̀ yín, sórí babaláwo lẹ fẹ́ bọ ni àbórí ẹni yẹn? Ẹni tẹ́ ẹ fẹ́ bá bọrí, ó bọ̀ lọ wà pẹ̀lú èèyàn. Babaláwo tó bá lé òun ò bá èèyàn bọrí, kẹ́ni yẹn kó sẹ́ni owó, irọ́ ni o.
Àwọn kan sọ pé àwọn ò gbé sìgìdì lẹ̀.
Irọ́ ni.
Ní sìgìdì.
Àìfárí lẹ́yìn olórí, ó sì wọ̀rìṣà.
Torí gbogbo ìgbà tí n bá ti wá fẹ́ bọrí, mo máa ń ṣàkíyèsí babaláwo mi, wọ́n máa ń lálàá rí mi.
Bẹ́ẹ̀ni.
Èmi yìí pè wọ́n tí n bá ń bọ̀. Ṣùgbọ́n kò sígbà tí mo dé bíbáyìí, wọn á láwọn ti lálàá rí mi fún mọ̀ mọ̀. Lẹ́ni eléni yìí, ẹ ti lálàá rí mi.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀lù ẹ̀ ṣe lálàá.
Ṣe rí tí spirit àtèèyàn bá ti jọ papọ̀, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ téèyàn ò ní rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣe rí nínú tí Ọlọ́run jogún fún ẹ̀dá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run jogún àlá lílá fún èmi. Ẹ mọ̀ pé ní oṣù tó lọ tẹ́ wá bọrí, sẹ́yìn kó oṣooṣù là ń bọrí. Ní tó dáa fún ọmọ ẹ̀dá ènìyàn ni pé tó bá ti kíyè, kì í ṣe gbogbo ẹ̀ náà lẹ́bọ, kì í ṣe gbogbo ẹ̀ lògùn. Téèyàn bá ń bọrí, ọ̀nà máa ń sí, ọ̀nà máa ń là. Nígbà tó bá yẹ pé èèyàn tún ẹlẹ́dàá èèyàn àti béèyàn ṣe wáyé, èèyàn tún ṣe ni. Orí ni ìbá bọ, ìbá fòrìṣà sílẹ̀.
Ó pé ju oògùn ṣíṣe lọ́ngbà míì.
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé tẹ́ bá fẹ́ wá, kò sígbàkigbà tẹ́ bá fẹ́ wá. Mo ti sọ fọ́mọ ẹ̀, mo ní Aláwọ̀dé ò ní pẹ́ wá o. Mo ní mo ti lálàá rí wọn.
Ọgbọ́n wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ.
Mo ní mo ti lálàá rí wọn pé Aláwọ̀dé ń bọ̀ wá bọrí o. Ó ní pé bẹ́ẹ̀ ṣe yà wọlé, ó ní mo fi gbé pé Aláwọ̀dé tún ti dé.
So a jẹ́ pé bá a ṣe bọrí ìbáyìí, ìyẹn lè máa bọ́ lóṣooṣù.
Bẹ́ẹ̀ ni.
Torí ní ti tèmi.
Ẹ sì bó ṣoṣù náà lẹ́
èmi èmi mọ ebi oṣooṣù lèmi bọ́ wù mí, mo lè bọ́ lẹ́ẹ̀mejì lóṣù.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ bá ṣe wo olúkálùkù, bọ́ bá ṣe ro olúkálùkù lọ́rùn sí ni.
Ló ṣe lè ṣe.
Ṣùgbọ́n mo kàn mọ̀ wípé orí lẹja fi làbújá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan orí ni látọ̀run wá.
Bẹ́ẹ̀ ni.
Orí tí ọ̀dà ẹni tó bá níṣòro ńkọ́?
Ẹni tó bá níṣòro, ṣẹ́rẹ́ ẹni tó bá níṣòro, ọ̀tọ̀ níṣòro. Báyìí nísìn, ẹ̀yin ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bọrí, ọ̀nà ń ṣí fún yín, ọ̀nà ńlá fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wá mú ní ìbádà, ẹ ti mú ní ẹ̀mú ọkàn pé "Ah, àsìkò tí mo bá bọrí, ọ̀nà mi máa ń ṣí ju bí mo ṣe wà lọ."
Kò ṣe má ṣe é ṣe, kò ṣe má ṣe ní. Ó yé mi, ó yé mi, ó yé mi.
Kò dìgbà tí babaláwo àbá àfáà kó tó sọ fún èèyàn pé kéèyàn bọrí kó tó bọ̀ ṣẹ̀dá ẹ̀. Orí bíbọ dáa jù kéèyàn máa bọ́. Ó kéré jù ẹ̀ẹ̀kan lóṣù, àbó pọ̀ jù ní oṣù ẹ̀ẹ̀mejì.
Kí ni nǹkan téèyàn máa fi bọrí yàtọ̀ fún ẹja?
Ṣe rí ní téèyàn máa fi ń bọrí, èèyàn máa fi eku, ẹja, ẹyẹlé.
Orí lè kú Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. A máa ń pe ẹyẹ kan ní ẹyẹ ẹtù.
À ń pè láwó.
À ń pè láwó. Ọ̀tọ̀ láwó, ọ̀tọ̀ lẹyẹ ẹtù.
Ẹyẹ ẹtù.
Àbí bàbá? Ọ̀tọ̀ láwó, ọ̀tọ̀ lẹyẹ ẹtù.
Ẹyẹ ẹtù.
Ṣẹ́gbọ́n báyẹn, ìyàtọ̀ wà láàrin wọn. Téèyàn bá ń fi ẹyẹ ẹtù bọrí nígbàkigbà, ní tó dáa jù ni.
Babaláwo náà lè bọ̀rí.
Bẹ́ẹ̀ ni.
Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀gbá tèmi yẹ̀ wò, àgbáyé ní kò gbà mí o, Ifá mọ̀ gbà mí lágbà pa o.
Kò sí tẹ́ bá rí ní tó bá tún wá dáa jù, tí Ọlọ́run bá jogún owó fún yàn, tó bá tún lè máa rí àgbò funfun, kó máa fi bọrí rẹ̀, kó máa fi bọ̀ ṣẹ̀dá rẹ̀.
Àgbò funfun.
Bẹ́ẹ̀ ni. Àwọn olówó kan wà tó ṣe pé wọ́n pe ìjẹ jíjẹ múmu tí wọ́n pa ẹran àgbò funfun, wọ́n ti fàgbò ń bọrí, wọ́n kàn fi ṣe ìjẹ fún gbogbo ènìyàn.
Ok, everybody kàn jẹ lọ ni, torí wọn nílè fẹ́ dànù.
Bẹ́ẹ̀ ni.
Oh, confam.
Èèyàn ń fi àgbò funfun tí ò ní àbàwọ́n, èèyàn fi ń bọrí rẹ̀, èèyàn fi ń bọ̀ ṣẹ̀dá.
Orílẹ̀ já mi lò nínú ibú láì farapa, orí náà ní mo lò tí gbogbo ẹ̀ fi ń bọ̀ sí, ọ ń bọ̀ sí ni orí ni.
Orí ni. Ṣe rí orí bíbọ, téèyàn bí wọ́n bá lọ ń perí èèyàn gan, tán bá ń ṣàṣìyàn, orí bíbọ téèyàn bá bọ̀ kò ní jẹ́ kí ó jẹ́ fún tàn.
Awo yóò dáa fún yín, yóò dáa fún yín, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Torí orí téèyàn ń bọ̀ yìí, ìṣẹ̀dá kò ní fi ń tínlẹ̀. Àsìkò tẹ́ ẹ bá bọrí, ẹ̀yin gan náà wàá rí ìyàtọ̀ ẹ̀ nínú ìgbà tẹ́ ẹ̀ tí ì bọrí.
Tí n bá rí yàtọ̀ ò ní máa wá gan.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan tẹ́ tèmi kan mọ̀ nípa orí bíbọ, wọ́n mọ̀ kó ju oògùn lọ. Ọ̀dà mi kan wà, ó lówó débi pé mo wá lọ bá bọ̀dà, ẹ dákun, ọ̀nà wo lẹ̀ ń gbé gbà? Ó lóun ò so oògùn. Kí wàá lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ so oògùn? Ẹ sì ní tó ẹ̀ láyín lọ bíi 12 ẹlẹ́ẹ̀sọ oògùn. Mọ́mọ́ bá grand yìí. Ó nígbà tóun ti lọ dáfá, tán ti ní kò máa bọ orí lóòrèkóòrè, ó lórí ló máa bọ̀. Wàláhì tàlà ìbọ̀dá mi yẹn ń bẹ. Orí ní ń bọ̀ o. Tí bá dákọ̀ bọ̀dá yẹn, gbogbo wa la mọ̀. Ó lówó pọ̀, orí ẹ̀ ní máa bọ̀. Ẹ̀ẹ̀kan lóṣù ní oṣù lọ bọ́. Yóò fi odidi ọjọ́ yẹn lẹ̀. And nǹkan ìṣòro tí ẹ̀dá máa ń ní ni wípé kó bọrí lọ́dọ̀ ilé, kó bọrí lọ́dọ̀ ilé, kó bọrí, kì í jẹ́ kádùá ò gbà.
Bẹ́ẹ̀ni.
Babaláwo kan ṣoṣo tó bá ti mú, tó bá ti lè bọ bọrí lákọ̀ọ́kọ́, torí pé yàtọ̀ dé bọ́ òun náà ni ọmọ lọ́dọ̀ ẹ̀.
Tó ti rí i pé ọwọ́ ìwà àti ẹ̀ ó jọ bára.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ náà ni bábà, tó bá ní pé bábà yẹn ni ó bá ìṣẹ̀dá rẹ mu, wàláì, bọ́ bá travel, jẹ́ kí irun yẹn kó kún, kó wá padà sí lọ́dọ̀ bábà rẹ̀. Torí orí ẹlòmíràn wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, yóò ti wà bẹ́ẹ̀ sí lé 15 years, 30 years, alóhùn rẹ̀ bá ti sí rẹ̀ sọ fún kókó wá bọ́rí.
Ṣe rí irú àwọn kan bí a ṣe bọrí, wọ́n bá lè rí gbogbo èròjà bá a ṣe bọrí, àwọn náà lè bọrí fúnra wọn. Kò dìgbà tí babaláwo bá tó wà ń bẹ̀ kó tó lè bọrí.
Wọ́n à lè rí.
Ṣe rí èrò, ẹ máa gbọ́, ìdí tán lè fi rí ni pé ṣe ń pé ká tó máa lo ẹja àrọ̀ tútù yìí, gbígbẹ rẹ wà, wọ́n lè lo gbígbẹ o.
Wọ́n à lè rí.
Eléyìí tán máa ń sin lọ́pàá, wọ́n lè lò náà o. Ṣùgbọ́n àá kàn lo eléyìí pé kí ayé lè bá a mọ̀ pé mo lo ẹja jàbọ́ ni. Irú ẹja tó sì dáa jù tó yẹ kéèyàn máa fi bọrí, ẹja àjàbọ́, ẹja tán lọ mú nínú odò fúnra ẹ̀ ni. Ẹja tán lọ mú nínú odò, odò tí ń bá ń sàn, Ṣe rí àwọn ẹja ilé báyìí, òun náà ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ títẹ̀ ẹ. Àwọn ẹja àgíríkì tán ti fún lábẹ́rẹ́ ni. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ ra ẹja, ìjọ́ mi tẹ́ bá fẹ́ padà wá ń ju ibì kan fún yín, ibẹ̀ náà kẹlẹ̀ tí ń ta ẹja tiwantiwa tó ti yé. Ẹja yẹn ló dáa jù kéèyàn máa fi bọrí kó máa fi bọ̀ sí dáa.
Kò díẹ̀ sí ní tèmi fi bọ́ tí ọ̀dà ìbá àjẹjà tán fún lábẹ́rẹ́, ìbá àjẹjà.
Irú ẹja yìí,
Èmi mọ̀ ìyàtọ̀ wà fẹ́mi.
Kò sí bá a ṣe lè bọrí yín lóṣù yìí, ẹ tún rí ìyanu Ọlọ́run tí ó tún ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn kan ní sẹ́yìn lè fi ajá bọrí.
Ajá.
Wọ́n mọ̀ pé ẹlòmíì tó bá ṣe ronú sí ni.
Láti aláyé ti dáyé ìgbọ́n bí wọ́n ti fajá bọrí rí o.
Ẹlòmíì kan sọ.
Ògún là ń fajá bọ. Kódà gá àfi ajá rúbọ fáwọn ìyá rí.
Bàbá yìí kan bí mi lè pé kí ẹ lè fajá bọrí.
Ẹ̀rọ o, Ògún là ń fajá bọ. Ògún, orúkọ Fésù là ń fa àwọn eléyìí sí.
Èèyàn sì lè fẹ́ sí burú, èèyàn lè fẹ́ sin ẹṣin tàbí màálù kéèyàn fi bọrí.
Ah, tí èèyàn lè fi ẹṣin bọrí o.
Tó bá lówó ẹ̀.
Tó bá lówó ẹ̀. Èèyàn sì lè fi màálù bọrí tó bá lówó ẹ̀. Aláwọn olówó kan wà tó ṣe pé tán bá fẹ́ bọrí, gbogbo irú nǹkan bá àwọn ò ló mọ̀. Wọ́n ti mọ̀ pé báwọn bá fẹ́ bọrí àwọn, ṣùgbọ́n kò sí bọ́n ṣe lè bọrí, owó wọn mọ̀ bú sí i.
Ìyàtọ̀ gbòde bá wọn.
Ìyà tó dé bá mú wa máa kígbe wọn káàkiri pé ògùn owó náà ṣe, kò sì ṣògùn owó. Orí wọn náà ń bọ̀, ìṣẹ̀dá náà ń bọ̀.
Ìyá kan wá láti UK, ó wá sí Nàìjíríà, ó wá ní Aláwọ̀dé ká tó ṣe gbogbo nǹkan já ọkọ̀ lọ bọrí náà, torí òun ò kéré rọrùn sùn, àbá lọ bọrí fún un. Hòtẹ́ẹ̀ kan la sùn lóńdó tí olúkálùkù lọ, ta lọ tí wọ́n lọ sùn. Wàláì, ìyá yẹn ó lóun sùn débi pé ẹ̀mí fẹ́ bọ́. Wọ́n á ní kí ló dé, ó lóun ọmọ pé orí bíbọ gan dáa.
Wà orí bíbọ́ dà o.
Wá sọ fún wọn, sọ fáwọn èèyàn kán náà máa bọrí wọn.
Gbogbo wa pátápátá, mo kàn fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀, ẹ má jẹ́ ká fìyà jẹ ẹlẹ́dàá wa, ká sì má fìyà jẹ ìṣẹ̀dá wa, torí orí ni ìbá bọ́, ni ìbá fògùn sí nílẹ̀. Orí ní gbéni lọ́jọ́ ọ̀pọ́njú, orí báyìí sì ní gbé aláwo réko ni. Ẹ jọ̀ọ́, gbogbo wa mo bẹ̀ wá, ẹ já máa bọrí wa lásìkò tó bá yẹ kí wá bọ́. Kò dìgbà tí wọ́n bá tó sọ fún wa pé ká tó bọrí, kan tó já kan tó bọrí. Ṣùgbọ́n tí babaláwo kan bá sọ fún yín pé òun wà ní Nàìjíríà, wípé òun ó bá yín bọrí yín, irọ́ ni o.
Ifá ló tẹ̀lé Ifẹ̀ táyé fi gùn ó gẹ́gẹ́, ọba tí ó bá lè jọ́sìn ó kẹrù rẹ̀ lọ Sáódì, Rasídì tó bá fẹ́ di ẹ̀míyà ó kẹrù rẹ̀ lọ Bauchi. Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù ká sọ torí Jésù ò lè dé mọ́. Ifá gbáyé ẹrù ń ba pásítọ̀, ìdá mẹ́wàá ò lè pé mọ́. Ifá gbáyé o, ìṣẹ̀ṣe gbáyé lọ, wọ́n gbógun gbọ́tẹ̀, ìṣẹ̀ṣe gbáyé lọ. Mo gbádùn yín babaláwo mi.
Torí pé tẹ́nìkan bá pè yín wípé òun ó bá yín bọrí, irọ́ ni o. Bí irú àwọn kan tí mo sọ pé àwọn fẹ́ bá yẹn bọ ẹlẹ́dàá ìyá èèyàn, ẹlẹ́dàá bàbá rẹ̀, irọ́ ni o. Mi ì bá èèyàn bọ ẹlẹ́dàá bàbá èèyàn lẹ́yìn, mi ì bá èèyàn bọ ẹlẹ́dàá ìyá èèyàn lẹ́yìn, mi ì bá èèyàn bọ orí èèyàn náà lẹ́yìn o. Èèyàn bọlọ̀ wà níbẹ̀ tí mo fi bọ ọbẹ̀ ẹlẹ́dàá bàbá rẹ̀. For example, wọ́n ní wọ́n fẹ́ bọ ọbẹ̀ ẹlẹ́dàá bàbá rẹ̀, ẹsẹ̀ rẹ̀ báyìí, tó bá ṣe pé bàbá tiẹ̀ ni, ẹsẹ̀ rẹ̀ báyìí ni mo bọ bàbá rẹ̀ sí. Tó bá ṣe pé àtàpàkò ẹsẹ̀ ọ̀tún òní mo bọ ọbẹ̀ ẹlẹ́dàá bàbá rẹ̀ sí. Tó bá ṣe pé tìyá ni, ẹsẹ̀ àtàpàkò kò sí ní o. Ṣé babaláwo ní òwà gbẹ́sẹ̀ rẹ̀ kalẹ̀ tó fi mọ́ bọ́ bọ́? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ babaláwo onírọ́, ó ti sọ babaláwo, ó ti sọ àwọn eléke, wọ́n ti sọ àwọn tí ń sòótọ́, wọ́n ti sọ wọ́n di onírọ́. Ṣùgbọ́n ẹja borí, ká borí wa, ká bọ̀ ṣẹ̀dá wa, kọ́nà lè bá a sí, kọ́nà lè bá a là.
Orí ni ń bá bọ̀ ń bá forìṣà sílẹ̀ o, nígbà tó rí ń gbé ni níbo lòrìṣà wà?
Olùrìṣà wà.
Orí là bá bọ́, ó tiẹ̀ tún wà ní òwe Yorùbá, wọ́n lórí là bá bọ́ tá a bá forìṣà lẹ́. Ẹlòmíín ó ti ń ẹlòmíín ó ń léwé ìgbélù, ó ń léwé ìgbélù, ó ń lé ẹlòmíín gan ń lé físà kò rí mọ́. Kọ́ wa bọ̀rí.
Kó wá bọrí ẹ̀, Ṣẹ̀dá ẹ̀.
Kọ́ bọrí ẹ̀ wò. Kọ́ bọ̀ ṣẹ̀dá ẹ̀.
Tọ́nà ò bá ti ní sí fún, tọ́nà ò bá ti ní.
Yóò tiẹ̀ sí fún ni.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé gbogbo ẹ̀dá ní orí bíbọ́ wà fún.
Gbogbo ẹ̀dá, kò sẹ́ni Kò sẹ́ni tá a bínú ọkùnrin àbí bàbá tí orí bíbo tí ò dáa fún.
Pásítọ̀ lè bọ́.
Pásítọ̀ náà ń bọ́ tiwọn. Kò sẹ́ni tí ò dáa fún pé kó má bọ̀rí o. Orí rẹ lọ fẹ́ bọ̀, ṣẹ̀dá rẹ lọ fẹ́ bọ̀. Ṣégbà tá a fẹ́ bọrí ní ìsìn, kí la kó kalẹ̀ tá a fi ń bọrí yín?
Gbogbo ẹ̀ ní
Gbogbo tá a sì fi bọrí báyìí ní ìsìn kò tó 10,000 naira.
10,000.
Ó ṣe wà nìyẹn.
Kò 10,000, tá a bá ní ká má pààrọ̀ bíi 10 bíi 9,500.
Bẹ́ẹ̀ ni, èló lẹ́rẹ́já?
Bẹ́ẹ̀ tá babaláwo bá fẹ́ sọ, wà ní ẹ̀tọ́ wà pọ̀ pé ń bọ̀ bọ́rí ẹ̀ ń bọ̀ gbèsè gidi ẹ̀ yọ̀ọ̀nà 500,000. Ìrọ̀ ni pa.
Babaláwo tó bá ní kóun bá èèyàn gbé sìgìdì kalẹ̀, irú sìgìdì wo ló fẹ́ gbé kalẹ̀? Ṣé sìgìdì ẹlẹ́dẹ̀ẹ́ ni ló fẹ́ fi bá a bọ́ ni?
Irọ́ ni gbogbo eléhùn.
Ẹ bá wà nílùú èbó, bó ni yóò ṣe bọ̀rí ẹ̀?
Tó bá wà nílùú èbó, irú bá a ṣe bọ́ yìí, tó bá lè rí obì, tó sì lè rí ọtí, tó sì lè rí iyọ̀, tí ò bá tí ì rí ẹja, ó lè fi iyọ̀ àtobì àtọtí, ó lè fi bọrí ẹ̀.
Tó sì lè rí ọtí, tó sì lè Bó ni yóò ṣe bọ́?
Ṣẹ́rí, for example, yóò bu iyọ̀ sínú àwò yìí, yóò sì mú obì, yóò bu ọtí kékeré níwọ̀nba náà ni, yóò sì mú obì, yóò fi kan orí rẹ̀, yóò fi ṣàdúrà fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ṣe dà á lẹ́ẹ̀kan fúnra yín o, náà ni òun náà ṣe dà á. Yóò tún wá mú iyọ̀, ẹlẹ́dàá mi, iyọ̀ mo fi wá, ó ti bọrí, ó ti bọ ẹlẹ́dàá nù.
Ọtí lọ́ba tán.
Bẹ́ẹ̀ ni.
Fíìmù bá tán.
Tí mo bá tán.
Ṣúgà bá já.
Bẹ́ẹ̀ ni, kó wá wò ó, tóun bá wá bọ́ láàrin ọjọ́ 3, kó wá wo ohun tí ó mọ̀ ṣẹlẹ̀ sùn ní ti dáadáa.
Èmi tí ẹ̀ dára mi láàmú mọ́ ṣàfihàn fídíò ìpè kẹjẹ ká wò ni, torí ọ̀pọ̀lọpọ̀ lomi kan sanna ní kiri ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò gba promotion láti yọ tó ti débi iṣẹ́. Wọn ní ẹ àlóhùn sì sí ní ẹni báyìí oṣù mọ́ ti fún promotion. Ọmọ nǹkan tẹ́ni tó fún promotion, ọmọ nǹkan tó ti àti ọ̀gbọ̀n wọn à ní sọ fún ọ ọ̀gá tó sí ẹni tí wọ́n tó sí ní ọ̀wọ́ tí wọ́n sì ṣáájú débi iṣẹ́, ọmọ bọ̀yá ń bọrí ni tí yóò tó jọ fún ọ ni. Orí làbá bọ́ tá àbá fún òòṣà lẹ̀, torígbà tí orí ń gbé ní níbo lòòṣà òkè wà? Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Ọlá ló bí lẹ̀lẹ̀ ló bí àtẹ̀pẹ́ ó fún ọ láǹfààní pé nọ́mbà rẹ̀.
Gbogbo ọmọ káàárọ̀ jíire, fóònù nọ́mbà mi tẹ́ bá fẹ́ pè mí síbẹ̀, 07059174303.
Lẹ́ẹ̀kan sí.
07059174303.
Orí bíbọ.
Bẹ́ẹ̀ni. Orúkọ mi tí gbogbo ayé ti mọ̀ ọ́ sí náà ni Arífádélé Ewéńjẹ́.
Wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí social media. Ẹ ọmọ bàbá Arífádélé, Arífádélé Junior ni ní tèmi máa ń pè ní. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa láṣejù. Bọ́ bá wù ọ̀kọ́ ọbọ̀, bọ́ bá wù ọ̀kọ́ ọmọ bọ̀, bọ́ bá ṣe fẹ́ràn ara ẹ̀ sí ni. Ṣùgbọ́n orí lèmi ọbọ, èmi ò bá forí sa sílẹ̀ o nígbà tó rí ń gbé ní. Níbo lórí sọ pé wà? Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Kọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣeni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí, +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.
Ọ̀bàrà méjì àwo ló ń ṣe. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo Kọ́láwọlé Aláwòdé àwo ni o. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo bẹ́ẹ̀ bá ráwo kẹyọ̀ máa wo. Àwo ìṣẹ̀ṣe làgbà. Àwo.